Ìlera Èkó, Lagos Health is our wealth.
Kò sí ẹni tí kò lè jẹ àǹfààní ètò ìlera Èkó yìí. Kò yọ ẹnikẹ́ni sílẹ̀, bóyá ẹlẹ́sìn ni o, tàbáwọ̀ ni o, tàbí ibi tí wọ́n bí ẹ sí. Ṣùgbọ́n ọ̀rọ̀ òdùn lẹ́nu ti tèmi, nítorí a ní ẹni tí ó mọ ojú ìléjà ọ̀rọ̀ ìlera Èkó. Àwọn gangan ni abẹnugan tí a bá ń sọ̀rọ̀ ètò ìlera Èkó. Ta ni ẹni tí à ń sọ? Àwọn náà ni ìyá wa Dr. Emmanuela Samba. Ẹ bá wa kí wọn káàbọ̀ sí orí ètò, màmá.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ẹ kú iṣẹ́ ribiribi tí ẹ̀ ń ṣe nípa ìlera Èkó.
A dúpẹ́.
Tó ìlera Èkó, ìlera Èkó, kí ni ìlera Èkó gan?
Ìlera Èkó ó wà fún pé kí a mọ̀ pé gbogbo wa tí a wà ní Èkó yìí, ìlera wa ó jẹ́ ìjọba wa lógún. Ètò tá a gbé kalẹ̀ yìí fún everybody ní bẹ́ẹ̀ ṣe sọ, kò yọ ẹnì kankan sílẹ̀. Àgbàlagbà ni o, ọmọdé ni o, aláboyún ni o, ẹni tó wá láti ìlú míì tó kàn wá dé síbí tó ń ṣiṣẹ́ àbí nǹkan kan, tẹ́ bá ti ń gbé nílùú wa l'Ékòó ń bí báyìí, àǹfààní tẹ́ lè jẹ́ lábẹ́ ìlera Èkó fún gbogbo wa náà ni.
Ah, ẹ ṣeun màmá wa. Ǹjẹ́ ìbéèrè tèmi fẹ́ béèrè lọ́wọ́ yín, kí ni èròǹgbà ìjọba láti dá ètò yìí sílẹ̀?
Ẹ ṣe gan ni. Bí mo ṣe sọ, ìlera wa ó jẹ gómìnà wa, Mr. Babájídé Olúṣọlá Sanwó-Olú, ó jẹ wọ́n lógún gidi gan, because a mọ̀ pé ìlera lọ́rọ̀. Ẹni tó bá nílera, òun náà ló lè tọ́jú ẹbí, ló lè tọ́jú ara, ló lè contribute sí economy wa ní Èkó ń bí báyìí. A dẹ̀ mọ̀ pé ìlera, láti wá ìlera fúnra wa, ó máa ń náyàn ní owó gidi gan. Bàbá lọ sí hospital, bó bá jẹ́ bóyá ibà nìkan lásán ló gbé wa lọ, ká tó kúrò ń bẹ̀, a lè ná tó 10,000, 15,000. La ṣe wá rò pé ok, báwo la ṣe lè ran àwọn èèyàn lọ́wọ́ so that kì í ṣe tí ìlera yẹn, tí sickness yẹn bá wá, gbogbo owó wa la máa ná síbẹ̀, a wá máa ta lé, máa ta tẹlifíṣàn, máa wẹ́n tó máa yá wa lówó nítorí ẹnìkan ń ṣàìsàn ní family wa. Kí lè tó ta lè gbé kalẹ̀ fún gbogbo àwọn ará Èkó tó máa jẹ́ pọ́kúlówó ẹ̀, ṣùgbọ́n wọ́n á rí ètò ìlera yẹn, wọ́n á rí gbà ìdángájíá? Nítorí yẹn náà la ṣe gbé ètò yìí sílẹ̀.
Tó gbà wo tẹ́ ẹ ti bẹ̀rẹ̀?
A bẹ̀rẹ̀ ní 2020, lásìkò tí COVID tó ń mi Èkó.
bẹ̀rẹ̀ Gangan.
Ìgbà yẹn la bẹ̀rẹ̀, ní bíi June sí July ní 2020 la bẹ̀rẹ̀.
Tí a bá tún wá wò pé a ti bẹ̀rẹ̀ láti bí ọdún 2 sí ẹ̀yìn tí àwọn èèyàn sì ń jẹ àǹfààní ẹ̀, àwọn tó ń ṣiṣẹ́ ní Èkó àti àwọn tí ó ń gbé ní Èkó, ṣáwọn nìkan ni àǹfààní yìí wà fún?
Àwọn tí wọ́n bá ń ṣiṣẹ́ l'Ékòó, bíi àwọn public servants tá à ń pè wọ́n, tó ń ṣiṣẹ́ fún ìjọba, àbí ẹwà ẹ̀ ń ṣiṣẹ́ fún company tó ń dá sílẹ̀ l'Ékòó bíbá, àǹfààní yìí wà fún yín.
Iṣẹ́ ìjọba.
Ẹ̀yin tí ẹ wá s'Ékòó tẹ́ wá ń gbé níbí, àǹfààní náà wà fún yín. Àwọn tí wọ́n tiẹ̀ lówó lọ́wọ́ láàárín wa tó jẹ́ pé wọ́n ṣì ń bẹ Ọlọ́run, ètò náà wà láàárín nǹkan tá à ń ṣe pé kí ìjọba lè sanwó fún wọn. So kò dìgbà tí owó bá wà ní àpò, tá a bá tún rẹni tí ó jẹ́ pé ìjọba lè ràn lọ́wọ́, a tún sanwó fún wọn káwọn náà lè jẹ àǹfààní. Ìta ní tó jẹ́ èyí tó kéré jù ní tá à ń pè ní Ìlera Èkó Standard Plan. Ìyẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, 8,500 ní ẹnìkan máa san fún ọdún.
Ọdún kan.
Ọdún kan. 40,000 fún family èèyàn mẹ́fà, ọkọ, ìyàwó àti ọmọ mẹ́rin. Ní àǹfààní láti lo standard plan yẹn. Àtúní tó tún jẹ́ ìpele sí yẹn tó ga sókè díẹ̀ jù yẹn lọ, tá à ń pè ní Standard Plus. Ìyẹn 15,000 ní fún ẹnìkan. Then tí family bá fẹ́ jẹ nínú yẹn, à ń gba bí 75,000 lọ́wọ́ wọn fún yẹn.
Fún ọdún kan.
Mẹ́fà náà ní family. Then a ní ìta ń pè ní seniors plan. Ìyẹn wà fún ẹni tó bá ti lé ní 60 years. Nínú plan yẹn, nǹkan tá a tún fi kún ni pé kí wọ́n lè máa ṣe test, àyẹ̀wò fún gbogbo àwọn cancer, jẹjẹrẹ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè ṣe àwọn test yẹn lọ́dọọdún. Ìyẹn jẹ́ bí 34,000, 35,000, sorry, fún èèyàn kan fún ọdún. Then tó bá wá jẹ́ ọkọ àti ìyàwó, à ń gba 68,000 fún yẹn, a ṣe bí discount. A tún ní ìta ń ṣe fún àwọn ará school, àwọn ọmọ kéékèèké. Ìyẹn jẹ́ 5,000 fún àwọn tertiary tó jẹ́ bí university. Then fún àwọn Primary and secondary, à ń gba 7,500, which is 2,500 per term for the children. A tún ní ìkan tá a ṣẹ̀fẹ̀, a ní ìkan tó ń pè ní diaspora plan. Ìyẹn a gbé yẹn jáde ni pé àwọn tí wọ́n bá ń gbé ní ìlú ọba lọ́hùn, pé wọ́n lè sanwó fún àwọn èèyàn wọn tó ń gbé níbí, káwọn èèyàn yẹn kàn sì máa jàǹfààní. So ìyẹn à ń gbé yẹn lọ fún wọn yẹn lọ́hùn bẹ́ẹ̀, wọ́n á sanwó fún wa, á dẹ̀ máa tọ́jú àwọn èèyàn wọn níbí báyìí.
Dá pẹ̀lú àwọn àgbékalẹ̀ yìí tí a sì mọ ohun tí owó oògùn ń wí tí yàn ná lórí àlàáfíà ara, owó ìkéré, báwo ni ẹ ṣe ń ṣe?
Nǹkan tí insurance dúró lé lórí ni pé kí gbogbo èèyàn máa sanwó wọn ní ṣókíṣókí, so that ibi tí owó yẹn wà, àwa ṣe kíni kan, ààbò á tóbi gan. Kì í ṣe gbogbo wa la máa lọ sí hospital lásìkò kan náà. Ẹlòmíì ó lè jẹ́ ẹ̀ẹ̀mejì lọ́dún, ẹlòmíì ó lè jẹ́ pé kò tiẹ̀ nílò rárá. So tá a bá kó gbogbo owó yẹn jọ, ìwọ tí wọ́n bá nídìí kí à ń gbà yẹn, wàá lọ sí hospital, wọ́n á dẹ̀ yọ nínú owó yẹn, wàá fi tọ́jú wọ. Ìjọ tó bá kàn wọ, wàá lọ, wàá gba àǹfààní títí ẹ, wàá padà. Nǹkan tó tá à ń ṣe nìyẹn. Tó bá jẹ́ èyí tí àwọn èèyàn kan máa ń lọ, ìtọ́jú tó bá gbà níjọ́ yẹn ló máa láti san owó ẹ̀. Ṣùgbọ́n eléyìí, à ń kówó yẹn jọ ni ká lè fi tọ́jú àwọn èèyàn.
Àwọn èèyàn.
Ẹ tẹ gbìyànjú. Ẹ màmá wa, yàtọ̀ sí ẹni tó ń gbé ní ìpínlẹ̀ Èkó, ṣé ẹlòmíì tún ní àǹfààní, bóyá Ogun State o, Ọ̀yọ́ State o, Ọ̀yọ́ Ondo State o, àwọn ló tún lè jẹ àǹfààní yẹn?
So gbogbo state ló ní health insurance titi wọn, ṣùgbọ́n àwa ń ṣe partnership, à ń ṣe ètò pẹ̀lú Ogun State. Àwọn náà ní health insurance tiwọn, pé àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n ń gbé ní agbègbè Ogun State yẹn, wọ́n lè máa jẹ àǹfààní ìlera Èkó nínú hospital ní Ogun State ńbẹ̀ yẹn.
Ti Lagos State.
Wọ́n á lọ síbẹ̀, but àwa la máa máa sanwó wọn fún àwọn hospital yẹn ní Ogun State.
A jẹ́ pé ó ti kárí ilé, ó ti kárí oko. Ó ní ẹ ti ń gbọ́ látẹnu màmá wa tí wọ́n jẹ́ abẹnugan, ìyẹn akọ̀wé àgbà fún àjọ kíni Lagos State Health Management Agency tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò ìlera Èkó. Ẹ ti rí oríṣiríṣi àǹfààní tí ó wà ń bẹ̀. Ẹ ní àǹfààní láti pè wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀. Kódà tí wọ́n bá tún kúrò níbí, á fi àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ lè fi bá wọn sọ̀rọ̀ lórí ìlera Èkó. Kí lẹ̀yin fẹ́ mọ̀? Àǹfààní wo ni ẹ ti jẹ, tàbí kí ni ẹ fẹ́ kí wọ́n tún ṣe lórí ìlera Èkó yìí? Tó màmá, gbogbo àìsàn òun ni a wò pé ah, òun sí èèyàn lásìkò tá a wà yìí. Ẹlòmíì lè ní orí fífọ́ ń tòun, ibà ń tòun, jẹjẹrẹ ni, olóyún ni, gbogbo ẹ̀ ni. Ṣé ètò ìlera Èkó yìí, gbogbo ẹ̀ tí wọ́n bá sá ti sanwó yìí, gbogbo ẹ̀ náà ni?
Gbogbo nǹkan tó bá ti ń ṣèyàn ló ní ìtọ́jú fún.
Ẹ ṣe fún ìbéèrè yẹn. Kò sí insurance plan kankan, even tó bá pè ní 5 million, kò sí insurance plan kankan ní ayé yìí tó máa cover gbogbo nǹkan tí èèyàn máa need. Ṣùgbọ́n ìyí tí àwa gbé kalẹ̀ l'Ékòó yìí, a ṣe nǹkan tí òyìnbó ń pè ní research ká tó gbé jáde. Kí dẹ̀ ni research yẹn?
Ìwádìí.
A fẹ́ mọ àwọn àìsàn tó pọ̀ jù táwọn èèyàn wa máa ń lọ sí hospital fún, àwọn nǹkan tó ń da àwọn ará Èkó láàmú jù la gbé kalẹ̀, tá a wá sọ gbogbo ẹ̀ sí ojú kan sìn, tá a fẹ́ fi ṣe, tá a fi ń ṣe ìlera Èkó standard plan tá à ń ṣe yẹn. Àwọn àìsàn yẹn, bí ẹ ṣe sọ, orí fífọ́, ẹ̀dọ̀ ń dùn mí, ara mi ń gbóná, mo ní diarrhea, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, à ń tọ́jú ẹ̀ lábẹ́ ìlera Èkó. Ṣùgbọ́n àwọn tí wọ́n tún ní àwọn àìsàn bíi hypertension, ìtọ̀ ṣúgà, ikọ́ asthma, àwọn tó ń jẹ́ bíi sickler láàrin wa, àìsàn tí ó máa ń sickle cell àti oríṣiríṣi bẹ́ẹ̀, à ń tọ́jú wọn lórí ìlera Èkó. A tún ṣe iṣẹ́ abẹ, pé àwọn èèyàn ní appendix, à ń tọ́jú wọn. Wọ́n ní bíi hernia, à ń tọ́jú wọn. Ẹ bá fẹ́ sùn sórí, tó bá need kan admit yín, a máa sanwó fún doctor yẹn, wá tọ́jú yín fún ọ̀sẹ̀ 2 ó lé ní ìjọ kan, that's 15 days. Ẹ̀hẹ́n, wọ́n á tún fún yín ní oúnjẹ at least lẹ́ẹ̀kan lóòjọ́. Ẹ lè jẹun sí ìlera Èkó lọ́rùn. Ẹ bá nídìí ẹ̀jẹ̀, a máa fún yín. Tíyàwó bá lóyún, àwa ṣe antenatal. Tó bá fẹ́ bímọ, ọ̀fẹ́ náà ni tó bá ti sanwó ẹ̀. Kódà tó bá tiẹ̀ jẹ́ CS, tó jẹ́ iṣẹ́ abẹ, àtúnsanwó lábẹ́ ìlera Èkó.
Ń sọ̀rọ̀ nípa àwọn ilé ìwòsàn pé kí wọ́n lọ sí ilé ìwòsàn, ṣé tìjọba nìkan ni àbí ti aládàáni?
Àbí ẹ tiẹ̀ ní àwọn ilé ìwòsàn tó jẹ́ pé ó yá, ẹ sọ pé kí wọ́n máa lọ, àbí èyí tó bá wù oníkálukú?
So àwọn ilé ìwòsàn tá a ní lábẹ́ Ìlera Èkó ń sìn, wọ́n ti wọ bí 443. Ó dẹ̀ pín sí ilé ìwòsàn tìjọba àti ti aládàáni káàkiri gbogbo local government ní Èkó ń bíbáyìí. Ẹni tí ó bá wá sórí Ìlera Èkó, ìwọ ló máa mú ìtí ó mú ẹ. Wọ́n á gbé list gbogbo àwọn hospital yẹn síta, ẹni yẹn á wá tọ́ka sí tóun fẹ́, wọ́n á wá fi sínú system fún ẹni yẹn.
Hello.
So ibẹ̀ ni ẹni yẹn máa ti lọ máa gba ìwòsàn.
Sórí 080045372356. Lẹ́ẹ̀kan sí, ẹ mú ohun kọ̀wé yín kí ẹ kọ sílẹ̀, kí ẹ pè wọ́n. Àǹfààní ńlá ni eléyìí. Òun ni 080045372356. Èwo ló wà lọ́dọ̀ tí?
Ìkejì tí a tún lè pè wọ́n sí, 070045372356. Lẹ́ẹ̀kan sí, 070045372357.
Tó gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé òyìnbó ti ṣe ayé dẹ́ ìrọ̀rùn fún gbogbo wa, bóyá yìí wá fẹ́ bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp, tó jẹ́ pé WhatsApp ní o, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí wọn láti fi lè bá wọn sọ̀rọ̀ ní kánmọ́nkóbó, òní wọ́n ṣe kíni ni wọ́n sì dá yín lóhùn bí ayára bí àṣá ni.
WhatsApp.
Ẹ pè wọ́n, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín, ìyẹn WhatsApp number wọn lélẹ́yìí o, àtẹ̀jíṣẹ́ ni o, ìyẹn ní 07045358275. Lẹ́ẹ̀kan sí, 07045358275. Báwo ni tọ̀dọ̀ tí yín?
Ẹ̀kejì tí ẹ lè tẹ WhatsApp sí, 07046160051. Lẹ́ẹ̀kan sí, 07046160051, WhatsApp only.
Ọmọ wa, ní ṣókí, nítorí àrí ọjọ́ mùsùlùkùn, tíyàn bá wá fẹ́ sọ pé ó dáa, kí ni ìgbésẹ̀ tíyàn gbọ́dọ̀ ṣe, kí ni tó gbọ́dọ̀ ní láti lè jẹ́ pé ó jẹ àǹfààní, nítorí àwọn èèyàn sì tún ń pè wá?
Tí ẹ bá ti ń gbé ní Èkó, ẹ ti qualify. Nǹkan tá a kàn máa béèrè lọ́wọ́ yín ni pé kí lẹ lè fi fún wa tó máa dá wa lójú pé ẹ̀ ń gbé ní Èkó ń bíbáyìí. Ó lè jẹ́ bill NEPA yín, ó lè jẹ́ LASRRA ID card yín, ó lè jẹ́ ID card ibi tí ẹ ti ń ṣiṣẹ́. Ẹ ṣáà ti fún wa ní nǹkan tó máa jẹ́ ká rí pé ará Èkó ní àkọ ibi tẹ́ ti wá.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ló ń lọ.
Tó ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ ti ń pè, ẹ̀yin tí ẹ sì rí ààyè pè wọlé. Ẹ mọ̀, oníkálukú ni ó mọ̀ dù ú pé kí àwọn lè fi ṣe kíni, kí àwọn lè fi pè wọlé. Màmá wa tí a ti ń bá sọ̀rọ̀, àwọn gan ni abẹnugan tí wọ́n sì jẹ́ akọ̀wé àgbà, ìyẹn tí a mọ̀ sí permanent secretary fún àjọ Lagos State Health Management Agency tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò ìlera Èkó. Àwọn gan ni wọ́n fún yín láǹfààní o tí ẹ fi ń rí wa wò. Ẹ rí i pé àtàróbó àtà nǹkan kan, ọ̀rọ̀ ìlera tó ṣe kókó fún ìpínlẹ̀ Èkó, àwọn gangan ni wọ́n jẹ́ alátìlẹyìn. Adúpẹ́.
Ẹ káàbọ̀.
Ojú òní tì yín, obìnrin takuntakun tó ń ṣe tí ọkùnrin ń ṣe. Tó ibi ni a fi àdàgbà ètò rọ̀ sí lọ́jọ́ ti tòní. Tó bá tún wá dijọ́ 8 pẹ̀lú àṣẹ Elédùà, àwọn ò ní kú, ẹ̀yin ò ní kú, nǹkan kan ò ní ṣe wá. Èkó, leaving no one behind. Ẹ ṣeun.
Ìlera Èkó.